Telling me, telling me by the way, èmi ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lé wọn ò lè bá. Then they see us, they dey emulate. Then one begin dey imitate. Maybe someday they go graduate. Many, many people no know how far Baba as e dey go. Owó lọmọ gbàgbé òṣì, Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, kékeré Ìjẹ̀bú o. Kékeré Ìjẹ̀bú o. Àwọn tó mọ̀ wá o. Àwọn tó mọ̀ wá o wọ́n jẹ́ lọ. Àgbà Ìjẹ̀bú o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Àwọn alábòsí o wá jẹgba. Àríyá rẹpẹtẹ, Ìjẹ̀bú rọmọ wá ó gbẹ̀sẹ̀. Ìjẹ̀bú jó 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 dáadáa. Ìjẹ̀bú jayọba jayọba. We don dey ball, we dey represent. Olówó lọmọ ṣe yóò, Ìjẹ̀bú lọmọ kò sóṣì. Ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them.